Fi mí lọ́rùn sílẹ̀, òbí máa tiẹ̀. Kí ló dé? Fi mí lọ́rùn sílẹ̀, fi mí lọ́rùn lẹ̀, kí ló dé? Tí òbí máa tiẹ̀ ni? Kí ló ṣẹlẹ̀? Tó bá mi nìkan bóyá mo rán jẹ ìnáni wí then approach the court of law now. Kí ló dé? Tó ń bá mi fà ìṣó lè bọ́ ọmọ ọba àdúgbò ẹ̀dẹ́rú ẹ̀ wò, ọmọ mẹ̀kúnnù náà lẹ̀ mọ́ ẹ̀yàn ẹ̀ jẹ́ ẹni àlèmúlà lè dì mọ́ fi mí lẹ̀. Do your work within the ambit of the law. Tó bá mi nìkan bóyá mo wrong in any way, then approach the court of law. Do your work within the ambit of the law. Mi ò lẹ́nu kankan tí máa fi àgbọ̀lẹ̀ wájú ẹ̀. Do your worst, Monday Igboho. Do your worst within the ambit of the law. Do your worst. Do your worst. Mi ò ní ẹnu kankan tí máa fi àgbọ̀lẹ̀ níwájú ẹ̀. Do your worst within the ambit of the law. Do your worst. Do your worst. Do your worst. Mi lọ́rùn lẹ̀, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Tó fi tọ́jú lé mi káàkiri. Kí ló dé? Kí ló dé? Tó ti kẹ́ pa mí lọ ni. Ẹ̀ẹ́dẹ̀ tó bá dẹ̀ pa mí rè, àwọn èèyàn ti mọ ibi tí kú mi ti wá. Tó o bá pa mí, àwọn èèyàn ti mọ ibi tí kú mi ti wá. Fi mí lọ́rùn sílẹ̀. Tó o bá bí ní pé bẹ́ẹ̀ mo wrong in any way, then approach the court of law. Fi mí lọ́rùn lẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ṣé mo tẹ ọmọ ìdí ẹ̀ pa nílé ẹ ni? Ṣé mo jẹ́ ẹ lówó ni? Kí ló ṣẹlẹ̀? O ò ṣe lọ́mọ, o ò ṣe lọ́mọ báwọn yòókù. Ṣé mi nìkan mo ṣe fídíò lórí ọ̀rọ̀ ẹni? O ò ṣe lọ́mọ báwọn yòókù. Tó bá dẹ̀ bí pé bóyá fídíò tí mo ṣe ó wrong lábẹ́ òfin, then approach the court of law. Fi mí lọ́rùn sílẹ̀. Fi mí lọ́rùn lẹ̀, Monday Igboho. Fi mí lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn lẹ̀, òbí mọ tiẹ̀. Monday Igboho, fi mí lọ́rùn sílẹ̀, òbí ọmọ tiẹ̀. Fi mí lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn lẹ̀, òbí mọ tiẹ̀. Fi mí lọ́rùn lẹ̀, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ó wá di pé bóyá tí n bá rìn síbì kan, wọ́n máa wò mí one kind one kind. Tí n bá rìn síbì kan, wọ́n máa wò mí one kind one kind. Ok, ó ti ń fa àwọn èèyàn.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Quick one ni mo fẹ́ sáré ṣe yìí. Mi ì lọ́rọ̀ sọ púpọ̀ because àwọn èèyàn ti pè mí gan, wọ́n dẹ̀ ti kìlọ̀ fún mi pé ọ̀gbẹ́ni amúgbó yìí pé kí n filẹ̀, kí n má bá sọ̀rọ̀ kankan mọ́. Bọ́sẹ̀ rí tí ọ̀rọ̀ bá tó clear, ó yẹ ká clear ẹ̀. Oríyọmí àtàwọn ọmọ ẹ̀, ẹ serious o. Ẹ fi ọ̀rẹ́ mi useless thinker, ẹ fi lẹ̀ o. Ẹ jẹ́ o Skelebe a máa arrest ẹ nígbà tó ní kẹ́ni ẹlẹ́ni lọ ṣe àwọn tó máa ń gbápò kiri yẹn. Ṣé nǹkan rí ni ẹ tó jẹ́ ní bá ti gbápò kiri bẹ́ẹ̀ yẹn tí ẹ ti bàjẹ́? Mi ò dárúkọ nǹkan kan o. Tó ní kó lọ máa ṣe irú ẹ̀ wọ́n ọdún nǹkan tó fìtì ẹ̀ náà nìyẹn náà pé ọtí ní kó wá ṣẹ̀ṣẹ̀. Kíní kan ní mo kàn fẹ́ sáré clear, máa fi yín lẹ̀ pẹ̀lú àwọn videos tí àwọn, torí pé àwọn Oríyọmí ti fi style, wọ́n ti fi dá bastard and useless thinker, wọ́n ti fi style dá lóhùn. Kódò Oríyọmí tó bá padà wọ́n máa fún lówó. Tó tún padà wá o, tó bá ti lè gbé tìjú tà tó ti wá, òun á tún fún ẹ lówó. Torí pé Oríyọmí gbogbo alámọ̀ bókú ṣe jẹ́ pé òun tiẹ̀ ní máa ń ṣoore bọ́lọ̀ ń ṣe ràn ni. Mo fẹ́ dá ọ̀gbẹ́ni lóhùn lórí pé ó sì insist pé ọdún kò dárúkọ Sunday Igboho ń tàdé retí kó sọ nìyẹn, kó má pe Monday Gbìràmọ̀ tó bá láyà tó dẹ̀ evidence to proof, kó dárúkọ pé Ìgbòho, Sunday Ìgbòho ọ ọmọ aládìkún, kó dárúkọ ẹ̀ pé Sunday Adéyẹmọ, popularly known as Sunday Ìgbòho, ìwọ ló rán yàn wá bọ̀ òun lé. Èyí tó ṣe pé Monday Gbìrà ó ṣe code ni, ó ṣe code. Ìgbà tó ní pé fídíò tó ń fi síta lánàá ó cast àwọn èèyàn lálé òun, àwọn èèyàn bú òun gan, ó dẹ̀ fẹ́ gbowó dandan dandan, fẹ́ rèsì owó jọ dandan dandan nísìnkú tó délé. Mi ìmọ̀ wèrè tó fẹ́ gbarú ẹ̀ sílé, ta ló fẹ́ risk life rẹ̀? Ibi tó tẹsẹ̀ bọ̀ lọ́tún, tẹsẹ̀ bọ̀ ló sì káàkiri tálámọ̀ tínú bí gbogbo alágbà ló dànù délẹ̀. Ìgbòho tí ẹ̀ ráyè tiẹ̀ ó kéré pátápátá nù, tó kéré jù nínú ayé, ó kéré gan sẹ́ni tí Ìgbòho máa dá ìwúrú ẹ̀ gbé wá lọ nìkan lọ gbérú ẹ̀ fún lọ fún kíni náà máa kanlẹ̀kùn lé ẹ̀. No, go has no time for that. Ọmọ Yorùbá ní Ìgbòho bá dì, ọmọ Yorùbá ní Ìgbòho ní time fún bí ààbò ṣe máa wà lórílẹ̀ wa òní Ìgbòho ráyè ẹ̀. Ìgbòho ráyè jágajàga tí wọ́n ń bá kiri, gbogbo nonsense tó ń sọ lórí social media. Àwa tá à ń dẹ lóhùn, àwa la jẹ́ kó máa popular, kó máa rò pò popular sí. Bàwa ń dẹ lóhùn torí kí tiẹ̀ lè bàjẹ́ sí ni. Àfi tó bá ronú pìwàdà, tó change attitude ẹ̀, tó fẹ́ dọmọ rí tàbí tó dọmọ rí, tó ya fibi sólóore mọ́, ìgbà ẹnu tó lè rọ́nà lọ. Ìgbòho ráyè tiẹ̀ o, láíláíláíláí, Ìgbòho ráyè ẹ. Jẹ́ kí wá sọ fún ẹ, fortunately o ti sọ mọ́rọ̀ òní kó gba kóòtù lọ. Àwa Ìgbòho tiẹ̀ lè dá sí, àwọn kan ni wọ́n máa kóra lọ, lọ́ máa sue ẹ̀ sí court. Ó kú lówó lọ́wọ́ tó máa fi gba rẹ̀ lẹ̀, wọ́n á kàn gbàgbé ẹ̀ sọ́hùn ni. Sọ́dọ̀ gba àwọn tó ń tiẹ̀ máa jó lọ mọ̀ owó ẹ̀yìn ẹ̀yẹn wà láwọn fẹ́ bá tiẹ̀ jẹ́ ni.
Tọ́rọ̀ bá ṣẹlẹ̀ tó wá padà, ìwọ ti rẹ́ni táwọn fans bá lọ ṣẹ̀wọ̀n rí pé ókè, wọ́n dájọ́ ẹ̀wọ̀n fún o, àwọn fans wá kó àwọn náà jọ wá rọ́ sínú ẹ̀wọ̀n, wọ́n wá ń sympathize pẹ̀lú ẹ̀mí ẹ̀. Ó máa dá nìkan wà ń bẹ̀ ni o. Bí ọ̀rọ̀ sàárè ni tó já wa nìkan la máa dá wà ń bẹ̀. Ìwọ nìkan ló máa dá wà lẹ́wọ̀n yẹn, ìwọ nìkan àti kádàrá ẹ̀. Ìwọ máa túbọ̀ fẹnu já, máa fẹnu já géètì, máa fẹnu wú géètì, máa fẹnu dá wàhálà lẹ́sìn rẹ lọ́rùn gan. Ó mọ̀ pé tó o pè yìí, threat to life náà pẹ̀lú ẹ̀ lẹ́sẹ̀ tó ṣe yìí. Lọ máa bí àwọn lọ́ọ̀yà léèrè kó tó sọ̀rọ̀ jáde. Àwa tá a mọ̀fin, àwọn ò kàn sọ̀rọ̀ jáde lórí social media. In tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, defamation of character, threat to life, ọ̀rọ̀ méjì tó ń dá lọ́wọ́ nìyẹn, and they are very, very, very big, even the biggest, one of the biggest crime tó jẹ́ pé òfin ò kì í fojú àánú wò òní méjèèjì. Gbogbo tó ń ṣe yìí, ó kàn commit ara ẹ̀ sí, ó kàn dá wàhálà alẹ́ sí rẹ̀ lọ́rùn sí ni. Just one statement ni mo retí lẹ́nu ẹ̀. Tí wọ́n bá tó bẹ́ẹ̀, Funny Thinker, tó o bá láyà, tó bá jẹ́ lóòótọ́ ló evidence, ló ní proof pé Ìgbòho wá threatening ẹ̀, tó bá bí ẹrẹ, dárúkọ pé Sunday Igboho, má pé Monday Igboho ọ̀rà mọ́, dárúkọ Igboho. O ti sọ pé ó máa dárúkọ ẹ̀, dárúkọ ẹ̀, dárúkọ yẹn gangan là ń retí. Ìwọ dárúkọ ẹ̀ kóhun ló wá threatening ẹ̀. Tó bá ti dárúkọ ẹ̀, wàá rí pé ó máa gbé ìwé kóòtù wá fún ẹ. Kò sẹ́ni tí ò mòfin Nàìjíríà, kò sẹ́nikẹ́ni tó máa wá máa sọ pé wọ́n fẹ́ wá pa ẹ́ mọ́lé, wọ́n fẹ́ wá ṣe. Kí ló ń sọ gan? Nítòsọ òtún kan lára Ìgbòho, nítòsọ òtún kankan lára ẹ̀. Ìgbòho ráyè tiẹ̀, Ìgbòho dẹ lóhùn kó ó sàn fẹ́, ó mọ̀ mọ̀, ó fẹ́ kó dáhùn kó tún lè fi trend níbẹ̀. Nobody has your time, nobody has your time. Wọn náà wo tó ń ṣẹlẹ̀ sí ẹ, lọ jókòó kó rorí ara ẹ wò. Kélébé ti bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó ti ní kó lọ jẹ́ àwọn tó ń gbápò kiri. Ó ní ẹ̀yin náà bá wo fídíò yẹn, ẹ̀ gbá wọn tó dárúkọ ńbẹ̀, àwọn títí wọ́n ti bàjẹ́ pápátá náà máa ń ṣe program wọn ẹ̀. Tí wọn náà bá fẹ́ kí tiẹ̀ bàjẹ́, lọ bá wọn. Ó sàn ju kó máa tọrọ wà láì. Ó kúkú dáa, at least àwọn tó ń ṣe sàárín sílẹ̀ kan méjì ara ẹni tó gba mọ́tò nu. Èmi gan ti kódà mo wà náà tó gbé wọ Nàìjíríà, nígbà náà tó gbé wọ Nàìjíríà, that was 2002, láyé ìgbà yẹn. Ẹ̀hẹ́, mi ìfẹ́ dárúkọ nǹkan kan kó má lọ di pé àwọn yẹn máa sùn mí sí court pé mo bà business àwọn jẹ́. Tí Kélébé ní kó lọ máa ṣe yẹn gan ló pay ẹ̀. Wà á ráyè máa travel dáadáa, wọ́n máa ń gbé wọn travel káàkiri, ọ̀dẹ̀ rówó ẹ o. Lọ join wọn, àwọn tó lè join nìyẹn, instead ẹlẹ́yà tó fi rẹ̀ ṣe lórí social media yìí. My dearest brother, dárúkọ Ìgbòho tó bá láyà, wọ́n dárúkọ gbogbo ló ń threaten ẹ̀. Number one yẹn. Number two, tó bá rẹ́ni fún ẹ lówó tó ní kán dá pàápàá, ilé wo náà fẹ́ gbà ẹ́ sí? Ó mọ̀ pé ó ti cast gan, wèrè wo ló fẹ́ gbà ẹ́ sílé? Àfàwọn tí ó bá sí lórí social media, àwọn ilé tó fa mọ̀kọ́ yẹn tó wà ní suburb Ìbàdàn yín yẹn, àwọn ilé kò ń ṣe ní Ìbàdàn, ò lè rí ilé alámọ̀ ní Ìbàdàn. Àwọn ilé POP ló wà ń bẹ̀, ó lè rí ilé gbà ní àwọn area because gbogbo wọn náà wà lórí social media, gbogbo wọn náà mọ̀ pápá yàn ìwà tó ń wù, ìwà kan wá pa ẹ́ mọ́lé, ìwà kan wá ba tiẹ̀ jẹ́ mọ́lé ní ìwà tó ń wù. Òbú eléyìí, òbú tọ̀hún, òbọ̀ náà ló bó lóṣèlú, ìwọ náà ló bú lágbájá, ló bú tàmẹ̀dù. What is your problem? Ọlọ́run ò ní jẹ́ kó kàn dínú yọ. Àdúrà mi sọ́lọ́run, káwọn tó ń bínú má bínú jù, kọ́ bá má rí ẹ pé wò ilé ìjẹ́ ká silent ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kó rírú ẹ̀. My brother, ó dáa kó lọ pèwàdà, kó lọ ronú pèwàdà. Ọ̀rọ̀ tó sọ sí Ìgbòho màá ní kan play ẹ̀. Òní mo sọ pé fídíò yìí mi fẹ́ kó pẹ́. Ọ̀rọ̀ tó sọ sí Ìgbòho màá ní kan play ẹ̀ kí gbogbo ayé náà gbọ́ bó ṣe rànjú. Alọ́mọ yìí mú drug, Ọlọ́run yasin, ó mú drug. Lẹ́yìn yẹn, èsì táwọn Ìgbòho orí Oríyọmí ti dá lóhùn, olórí ẹ ó ti dá ẹ lóhùn, ní tó bá wá òun àtúnfún ẹ lówó sí. Ẹ jáde wọ àwọn fídíò sí.
Lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn sílẹ̀, òbí mẹ́ tiẹ̀, kí ló dé? Fi mí lọ́rùn sílẹ̀, fi mí lọ́rùn lẹ̀, kí ló dé? Tí òbí mẹ́ tiẹ̀ ni? Kí ló ṣẹlẹ̀? Tó bá mi nìkan bóyá mo wrong in any way, then I approach the court of law now. Kí ló dé? Tó ń bá mi fà ìṣó lè bọ́ ọmọ ọba àdúgbò ẹ̀dẹ́rú ẹ̀ wò, ọmọ mẹ̀kúnnù náà lẹ̀ mọ́ ẹ̀yàn ẹ̀ jẹ ẹni àlèmúlà lè dì mọ́ fi mí lẹ̀. Do your worst within the ambit of the law. Tó bá mi nìkan bóyá mo wrong in any way, they approach the court of law. Do your worst within the ambit of the law. Mi ò lẹ́nu ẹ̀ka tí máa fi àgbọ̀lẹ̀ wájú ẹ̀. Do your worst, Monday Wara. Do your worst within the ambit of the law. Do your worst, do your worst.
Mi ò ní ẹnu kẹ̀kẹ́ tí máa gbá gbolẹ̀ níwájú ẹ̀. Do your worst within the ambit of the law. Do your worst, do your worst, do your worst. Mi lọ́rùn lẹ̀, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ tó fi tọ́jú lé mi káàkiri? Kí ló dé? Kí ló dé tó ti kẹ́ pa mí lọ ni? Ẹ̀ẹ́dẹ̀ tó bá dẹ̀ pa mí rè, àwọn èèyàn ti mọ ibi tí kú mi ti wá. Tó o bá pa mí, àwọn èèyàn ti mọ ibi tí kú mi ti wá. Fi mí lọ́rùn sílẹ̀. Tó o bá bí ní pé bẹ́ẹ̀ mo wrong then anyway, then approach the court of law. Fi mí lọ́rùn lẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ṣé mo tẹ ọmọdé ẹ pa nílé ẹ ni? Ṣé mo jẹ́ ẹ lówó ni? Kí ló ṣẹlẹ̀? O ṣe lọ́mọ báwọn yòókù. Ṣé mi nìkan mo ṣe fídíò lórí ọ̀rọ̀ ẹni? O ṣe lọ́mọ báwọn yòókù. Tó bá dẹ̀ bí pé bóyá fídíò tí mo ṣe ó wrong lábẹ́ òfin, then approach the court of law. Fi mí lọ́rùn sílẹ̀, fi mí lọ́rùn lẹ̀. Monday Gbọ́ra, fi mí lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn lẹ̀. Òbí mọ tiẹ̀. Monday Gbọ́ra, fi mí lọ́rùn sílẹ̀. Òbí ọmọ tiẹ̀. Fi mí lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn lẹ̀. Òbí mọ tiẹ̀. Fi mí lọ́rùn lẹ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ó wá di pé bóyá tí n bá rìn síbì kan, wọ́n máa wò mí one kind one kind. Tí n bá rìn síbì kan, wọ́n máa wò mí one kind one kind. Ok, ó ti ń fa àwọn èèyàn sọ mi káàkiri. Ó ti ẹ̀ ti wà obvious now, ó ti wà obvious. Ń jẹ́ sílé lọ dalé mi rú. Tẹ́ ẹ̀ bá dalé rú, tó di pé bóyá ẹ kó àwọn èèyàn láyà sókè, landlord ó pè mí pé kí n má padà lé òun mọ́. Fi mí lọ́rùn sílẹ̀, fi mí lọ́rùn sílẹ̀. Mi ò jẹ́ lówó, mi ò dẹ̀ pé ọmọ ìdí ẹ̀ pa sílé rẹ̀. Fi mí lọ́rùn lẹ̀. Mi ò sí lára àwọn tí ń wálé ẹ̀ wá jàmàlà. Fi mí lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn lẹ̀. Monday Gbọ́ra, fi mí lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn sílẹ̀. Òbí máa tiẹ̀. Kí ló dé? Èmi yẹn ṣe Mohbad. Mohbad ló ń lo maturity tán fi pàdánù. Èmi yẹn ṣe yẹn. A time is coming sí máa ní láti bẹ̀rẹ̀ sí ní dáko ẹ gẹ́gẹ́ tó bá dẹ́yìn lẹ́yìn, tó bá dẹ́yìn nínú nonsense tó ń ṣe yìí, tó bá dẹ́yìn nínú nonsense tó ń ṣe yìí. And then ìwọ tó ń kọ nonsense sábàlá comment section ni pé ẹ ó dáa fún ẹ bẹ́ẹ̀, ó ṣe gbá bẹ́ẹ̀, ó ṣàwo bẹ́ẹ̀. See, a silence in the face of injustice is a crime, is a crime. A time is coming tó jẹ́ pé irú nǹkan báyìí ó máa padà wá ṣẹlẹ̀ sí wọn náà. Yeah, because mo ń pariwo sí, a time is coming tí irú nǹkan báyìí máa padà wá ṣẹlẹ̀, because oppression ò kì í dákẹ́, wọn kì í stop, wọn máa ń grow sí ni. Lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn sílẹ̀. Òbí máa tiẹ̀. Kí ló dé? Fi mí lọ́rùn sílẹ̀, fi mí lọ́rùn lẹ̀. Kí ló dé tí òbí máa tiẹ̀ ni? Kí ló ṣẹlẹ̀ tó bá bí nìkan bóyá mo wrong jẹ ìnáni we then approach the court of law now? Kí ló dé? Approach the court of law. Kí ló dé? Kí ló dé? Ta ni ẹ láti máa sọ wípé ẹ ẹran gbọ́dọ̀ mú ẹnìkan wá láti wá fẹnu gbolẹ̀ wájú ẹ? Ta ni ẹ sẹ́? Ta ni ẹ? Ta ni ẹ? Inú Ìbàdàn bí wọ́n ti bí mi, mi ìdẹ̀ ní kúrò Ìbàdàn torí ẹ, mi ní kúrò inú Ìbàdàn torí ẹ. Wá ṣe worst ẹ that worst ẹ tó bá dẹ̀ máa ṣe, tó o bá ní jẹ̀bi bọ̀, wá ṣe worst ẹ within the ambit of the law ni. Wá ṣe lábẹ́ òfin ni wàá gbà ṣe worst ẹ yẹn. Lábẹ́ òfin ló máa gbà ṣe sẹ́, lábẹ́ òfin ló máa gbà ṣe. Mi ní jẹ́ kẹ́ ẹ kárí illegal duty lórí mi. Lábẹ́ òfin ló máa gbà ṣe. Àìjẹ́ bẹ́ẹ̀, máa fà ẹ́ láyé lọ́wọ́. Àwọn ayé máa mọ ibi tí ikú mi ti fẹ́ wá. Lábẹ́ òfin ló máa gbà ṣe. Worst ẹ tó ló máa ṣe yẹn, lábẹ́ òfin ló máa gbà ṣe sẹ́ẹ̀. Monday Gbọ́ra, worst rẹ tó ló fẹ́ ṣe yẹn, lábẹ́ òfin ló máa gbà ṣe, lábẹ́ òfin ló máa gbàdà ṣe fi mí, lábẹ́ òfin ló máa gbà ṣe fi mí lọ́rùn lẹ̀. Ọ̀nà tí òfin là sílẹ̀ lábẹ́ òfin wípé tí anybody bá ṣe nǹkan kan tí ò tẹ́ èèyàn lọ́wọ́, tàbí tẹ́ bá èèyàn believe pé bóyá ó lòdì sófin, kí èèyàn approach ilé ẹjọ́ ni. Ìyẹn ló máa ṣe sẹ́ n tó máa.
Àbúrò yín tó dára gbé online, ẹ jẹ́ introduce ẹ̀ sí new life. Kó máa gbé báàgì kí ayé wá, yóò tẹ̀ máa rí tẹ́rẹ́tẹ́rẹ́, yóò máa rí jẹ́mbẹ̀.
Mo ẹ̀gbọ́n mo yìí torí ṣe é.
Àbẹ̀sọ́.
Ó rẹ̀ gbọ́.
Ọlọ́run, tí n bá pàdé pẹ̀lú báàgì new life, máa recognize yẹ.
Má tiẹ̀ pìtì ẹ̀.
Màá dúró fún un, màá gbọ́n tó fẹ́ sọ, màá kàn ní hello, ọ̀rẹ́ wa onílàbí ọ̀rẹ́ egun. Actually, mi ní interest nínú ẹ̀ẹ́dẹ́ ìgbé káàkiri, mi ní interest nínú I didn't like it, but màá wọnú àpò mi bóyá mo lè rí 200.
Bọ̀, ẹgbà, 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 ẹgbà kẹ́ fi jẹun. 200 kéré sí.
Màá wá fún ọ.
200 ti pọ̀ jù, kò deserve 200.
Màá fún 200.
100 náà ni ẹ fún.
Because àmọ́ ibi tó ọmọ wa náà lè dé inú ayé. Ẹ̀yin ọ̀dọ́, àríkọ́gbọ́n kan nù o. Ẹ̀yin ọ̀dọ́, wọn ní yíyọ̀ lẹ́sẹ̀ ọ̀dọ́ yọ̀ wàhálà ìwọ̀n parọ́.
Wàláì.
Ẹsẹ̀ lè ti yọ̀ kọ́ mọ́ forí gbálẹ̀ lókù wa yẹn.
Wọ́n á lo agbárí fáwọn.
Wọ́n lo.
Ebi ń pa ni o.
Kúlẹ̀fẹ̀ kọ́ lọ́wọ́ ike àwọn Haúsá. Asàlámù aláìkùm bábí. Àṣírí ẹ̀ àbò. Onírọ́lá kò bá. Onírọ́lá dàbá.
Ó ṣe làbí bí wúdò.
Mọ̀sálà. Onírọ́lá dàbá. Làwọn làwọn làbá. Làwọn làwọn làbá.
Bí alẹ́.
Wo aṣọ kan tá mọ̀ mọ́ yẹn náà ni kó máa lò. Káwọn èèyàn lè tètè mọ̀ ọ́, kán lè máa fún ọ lówó. Aṣọ kan yẹn náà ni asàlámù aláìkùm.
Aṣọ ti sọ́fà lọ́wọ́ rẹ̀.
Àwọn làwọn làwọn bíyà ńlá. Ọ̀dọ́ mọ́tòrí tó fẹ́ jẹ́ kó bọ́jọ́ ọ̀la rẹ jẹ́, ó léwu.
Big lesson ni o.
Àwọn sọ ti wá.
Big lesson.
Ẹ̀kọ́ rẹ̀ Tó bá wù ọ́, má kẹ́kọ̀ọ́. Má kẹ́kọ̀ọ́. Má kẹ́kọ̀ọ́ níjọ́ náà ná fún ọ lówó ilé. Àtúntò tí ẹ̀ tún lè rówó ilé mi sẹ́.
Owó ilé ti dìrè, ó wà lágbárí fáwọn èèyàn.
Ó tún wá bọ́ ta.
Ẹni tó bú náà ló sanwó ilé rẹ̀. Ó ti wá dì o.
Òun lọ lókè sọ. Ta ní invite wèrè rẹ̀ ìgànnà?
Wà ló fọ́bàtì.
Ta ní invite yẹ? You fine with láyọ̀. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àníkílẹ̀
Ẹ ti rí o, bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ní.
Tọ́lọ́kadà wá fẹ́ náà kó kú omi ògbé.
Kò yé mi fún un.
Owó làbúrò mọ́ pé ọlọ́kadà ṣé lè lọ à ń gbà lẹ́wọ̀ ọlọ́kadà.
Tí máa sọ fún mi pé wà rówó ńkọ́?
Òòrùn bá wù kí wọ́n fowó sí.
Bàtà ẹni kó kú o tí ó bá sówó lọ́ọ̀ mi ńkọ́? Location mo ti lọ látàárọ̀.
Mo ní business tó máa rí báyìí sí o.
Pé ọmọ lówó.
Owó wà ń bẹ̀.
Wọ́n fún mi lówó. Kò sí wàhálà.
Tó ṣe bí.
Ah, má sunkún, má sunkún.
Wọ́n fún mi lówó.
Ní location.
Tí mo lọ látàárọ̀.
Ẹ jáfọ́ lówó.
Ẹ tún fún mi.
Á fún ọ, á fún ọ.
Òkìkí irú rẹ̀ sọ wọ́n. Irú Ọlọ́run ni ò sí. Ẹ fún mi.
Á fún ọ. Wàhálà á fún ọ.
Àkáǹtì mi náà ni.
Náà ni àwọn àlọ́ wà àbúrò ní ìjọ náà ni.
Ọmọ bára ṣe jọ ìgbà pé kẹ́lọ́.
Kílódé ló dàbọ̀? Má sunkún mọ́.
Ń dùn mí ni.
Pé kí ni?
Tí mo ṣe ṣe sí yín tó ẹ tún fẹ́ fún mi lówó.
Èmi ò fún ọ.
Ah. Nǹkan ò ní ṣe yín.
Àmín.
Ẹ tún fún mi lówó.
Màá ní màá fún ọ àbí kí ló dé ṣé wò ní gbà ni?
Ah, ń gbà á. Ọtí bá gbà á, mo tún lè ṣe bí mo ṣe ṣe lọ́la o.
Kò sí wàhálà, iṣẹ́ tọ́lọ́ rán wọnú.
Ẹ tún fún lówó.
Tó wá ṣe láyé nù, kò sí wàhálà.
Ah, Ọlọ́run. Ẹ wọ́n sọ fún wa pé àkàbọ̀là lẹ́gùn.
Ẹ̀wọ̀ bàtà gún, ìwọ náà béèrè. Tọ́jà fún ọ, ìwọ náà béèrè. Ìwọ náà béèrè. Béèrè tó gùn, ìwọ náà bá bí wá. Á sọ fún ọ.
Àkàbọ̀là lẹ́gùn o. Ah, ẹ mẹ́yẹ tó sú mi, ẹ ṣe mí láàánú. Mo tún ṣe, ah, mo ṣe gbárùgbàrú. Mo tún wá padà wá, ẹ tún wá lẹ̀ fún mi lówó.
Á fún ọ sẹ́ẹ̀.
Ẹ wo pé mo ti gbowó káàkiri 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 lọ́wọ́ àwọn tó ń dà lù ú yẹn.
Ẹ gbọ́ pé iṣẹ́ tọ́lọ́ rán wọ ni wọ́n ṣe.
Ìyẹn ò lápá nínú ayé rẹ̀.
Ìgbà tá a rí pé owó àwọn tí ń dà lóru wọn tà yí ẹ ṣe. O ò lè sọ tó fowó tí wọ́n ṣe dáadáa ló ń fi tiwá ṣe.
Owó tó ń fún yẹn náà, akàn náà ni àmọ́ bí tá a ná sí.
Ẹ kàn mọ́ náà náà ni bá a bá fowó tiwa dá sọ̀rọ̀ ọ̀tọ̀ bá faṣọ ya máa la ìwọ lọ́wọ́ àwọn òwò àwa ò lè sí wòwò.
Àwa máa jẹ bisikíìtì àtomi lẹ́ẹ̀mẹwàá ní láìfù.
Tẹ́lẹ̀dá rẹ̀ bí wọ́n wá jẹ láyé tí ẹnu.
Ẹ ṣé. Ẹ ṣé.
Skélébé.
Ẹ ṣé.
Skélébé. Mi ìfẹ́ sọ pé ọmọkọ́mọ ni o.
Ẹ ti sọ́bà náà.
Mi ìfẹ́ sọ bẹ́ẹ̀. Mi ìfẹ́ sọ bẹ́ẹ̀. Mi ìfẹ́ sọ bẹ́ẹ̀. Á fún ọ lówó.
Ẹ ṣe sọ.
Ẹ ṣé o.
Àìṣe dàrú ṣàkíyèsí pàà náà wúwo lẹ́sẹ̀ ipá ńlá gùn. Ṣùgbọ́n ṣẹ́ tọ́lọ̀ ń bára kálukú ni ó ṣe.
Ẹ náwó ìjọba.
Tọ́ ọ bá fi lè ní courage láti bí wá, wàhálà àwa náà wà courage láti fún ọ.
Ah, ìyẹn pàtìjú mọ́ra nù.
Wisdom.